Ẹ̀yin NEPA, táyé yín bá ti fẹ́ bàjẹ́, táyé yín fẹ́ bàjẹ́, táyé yín fẹ́ dojúrú bí ẹsẹ̀ arọ, títí yín fẹ́ ta pàwọ́ bí ẹ̀ta àṣàná, títí yín fẹ́ jóná, tẹ́ẹ̀fẹ́ rí bá ṣe tẹ́ẹ̀fẹ́ rọ́nà gbígbà, wọ́n bá ti bí yàrá yín da tán, bí babaláku bàbá yín da, ẹ̀yin ẹ má múná dé lónìí. Ẹ̀yin ẹ má mú iná dé ní èní, because ọdún kù ọjọ́ 3 kí n má post video wo ní kán má múná dé fún wa, ẹ̀dẹ̀ ní kí n má post ẹ̀. Wọ́n bá ti bí yàrá yín da tán, bí pọ́n ní gbàgbálákú bàbá lákú bàbá yín da tán, bí yàrá yín da, ẹ̀yin ẹ mọ́ tan náà yẹn lé ní ìṣẹ̀gbọ́. Ẹ̀yin ẹ kàn má tan iná yẹn lé ní, ẹ rí bí gbèsè ayé yín ó ṣe dojúrú bí ẹsẹ̀ àrọ̀ yín olóbùkún olòṣì yìí.
Ìmọ́lẹ̀ Radio and TV Online Delight Magazine, Yorùbá newspaper, ìkànnì tó mọ́lẹ̀ kedere bí ojú ọmọ tuntun, documentary, award making, jingle and music production, digital printing, photo and video, event planner and master of ceremony, CD and DVD, mass doubling, general contractor. Ilé-iṣẹ́ Ìmọ́lẹ̀ and TV Online lẹ́ ó ti rí gbogbo rẹ̀ ṣe nírọ̀wọ́rọ̀ṣẹ́. Ayẹyẹ òkú àgbà, ayẹyẹ ìṣílẹ̀, ìgbéyàwó, ọjọ́ ìbí, ìkọ́mọjáde, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà. Tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ tí gbogbo àgbáyé yóò máa wò ó kedere lórí ìkànnì ayélujára lẹ́ẹ̀kan ṣoṣo, bí o kò bá jìnnà ilá kì í kò ẹ kò sí ìkànnì Ìmọ́lẹ̀ Radio and TV Online kí wọ́n fi tí wọ́n gbé tiyín lárugẹ. Kò tán síbẹ̀, oníkànnì Ìmọ́lẹ̀, ààyè ti wà fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run lónírúurú lọ́lọ́kan òjọ̀kan láti wá fún wáàsí tàbí ìwàásù lórí ẹ̀rọ ayélujára lówó tí ògùn pa. Ààyè wà lórí ìkànnì Ìmọ́lẹ̀ fún gbogbo oníṣẹ̀ṣe láti wá polongo ọdún ìṣẹ̀ǹbáyé lórí ẹ̀rọ ayélujára.
08036956116.
Ìmọ́lẹ̀ TV Yorùbá lórí Facebook, YouTube.